Ọkọ yín, ẹ̀yin nìyàwó kejì, ìkẹta àbí ìkẹrin. Tàbí ẹ̀yin tó jẹ́ wípé ẹ ní bàbá àgbàlagbà, àbí ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin nìyàwó kékeré bàbá arúgbó kan. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ ìtàn yìí kí ẹ lè mú ìyí tó bá jẹ́ titi yín lò nínú ẹ̀. Bàbá àgbàlagbà yìí, òun ni lóòótọ́ bàbá bímọ, bàbá sì tọ́mọ pẹ̀lú. Kò ń ṣe pé bàbá bí nìkan o, bàbá tọ́, tó jẹ́ wípé àwọn ọmọ bàbá yìí wọ́n wà ní òkè òkun tí wọ́n sì wà òkè on their own basis. Ṣùgbọ́n bàbá ti dàgbà, bàbá ò níyàwó lọ́ọ̀dẹ̀. Ta ló máa bá bàbá gbé gbogbo èmi tí bàbá bá ṣe? Mi ò ní bàbá dàgbà má làbẹ́ o. Mi ò sì ní bàbá dàgbà ẹ bá ń gbé sí i. Ṣùgbọ́n bàbá ti dàgbà ní ìgbà yẹn ni wọ́n bá fẹ́ ọmọbìnrin kan náà fún bàbá. Ṣùgbọ́n obìnrin náà máa ti bímọ torí wọn kì í ṣe ọmọdé. Ṣùgbọ́n bàbá ò kì í ṣẹgbẹ́ bàbá tó bí wọn ní ọmọ. Wọ́n bá fẹ́ ká ṣáà ní ìyá yìí fún wọn. Ìyá yìí náà oníṣẹ́ ìjọba ni. Àwọn oníṣẹ́, àwọn tí ń gúnni lábẹ́rẹ́ ká mú bẹ́ẹ̀. Nígbà tí ìyá yìí ṣe mọ̀ wípé àwọn sì máa mọ ètò béèyàn ṣe máa tọ́jú àgbàlagbà tó yẹ kí àgbàlagbà ṣe, due to pé health practitioner ni wọ́n. Nígbà tí wọ́n fẹ́ bàbá yìí, ọkùnrin àtobìnrin jọ ń gbélé, bàbá ò sì dàgbà má làbẹ́. Ṣé ìyá máa lọ máa gba tí mi ń ta ni? Ẹ sì fẹ́ fún wọn nìyẹn. Oníkálukú dẹ̀ ń gbọ́n mi sí, wọ́n ń gbé laga sí logo, wọ́n ń gbé nǹkan sí nǹkan. Bóyá ìyá náà wá wò pé ṣé tòun máa wá gbé ni bí orin yẹn ló bá bímọ kan fún bàbá yìí. Ọmọ kan yẹn, bí èmi dẹ̀ ṣe gbọ́, wọ́n jẹ́ kí n mọ̀ pé àwọn ọmọ bàbá ní sanwó sùkúlù bàbá ọmọ yẹn, wọ́n sì ń fún wọn lówó oúnjẹ, gbogbo ilé dẹ̀ ń dùn. Bàbá dẹ̀ ṣàìsàn débi pé rọ́bà ni bàbá fi ń tọ̀ ó ní iye ọdún tó jẹ́ wípé bàbá ò lè dá tọ̀, ìyá yìí náà ló máa gbé wọn, á gbé wọn lọ ilé ìwòsàn, á ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ bàbá ò yọjú o, wọn ò yọjú rárá rárá, ṣùgbọ́n ó ṣeé ṣe kó máa pè. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, kò sí bá ṣe máa mì torí òní mì. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bàbá yẹn àti ìyàwó tán fẹ́ sí fún wọn, wọ́n máa máa ní gbọ́n mi sí omi ò tó. Ṣẹlẹ̀ pé bàbá ti dàgbà, gbogbo gbọ́n mi sí omi ò tó, ó ṣeé ṣe kí bàbá máa pe àwọn ọmọ ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, lórí ẹ̀rọ, kí bàbá máa sọ fún àwọn ọmọ ẹ̀ pé ìyá alágbájá tún ti bẹ̀rẹ̀ o, ìyá alágbájá tún ti bẹ̀rẹ̀ o. Ó ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ tí àgbàlagbà bá ń pè tó bá ń fẹjọ́ sùn, ẹ̀yin náà ẹ máa ṣí làákàyè yín lẹ̀, kí ẹ máa mọ̀ wípé àgbàlagbà ti darúgbó, ó ti di ọmọ kékeré padà. Torí pé tẹ bá na ọmọ kékeré, bá ṣe fẹ́ lọmọ kékeré, bó bá dọ́dọ̀ àwọn òbí ẹ̀, èyí tẹ́ ẹ bí àti èyí tẹ́ ẹ bí ló máa kà. So ó yẹ kó ti yé wọn wípé àwọn ẹni yìí ti padà di ọmọ kékeré. Ẹ wo ẹ̀yin olólùfẹ́, ní bóyá bàbá máa ń kẹ́jọ́ máa ń rò torí a lè rò kórí má mì. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá jẹ́ Ọlọ́run nípè, wọ́n gbé kòrò jẹ lọ́wọ́ ẹbọra arúgbó, wọn lọlé lọ sinmi. Àwọn náà ṣe díẹ̀ nínú ayé. Ṣùgbọ́n ohun mo wá fẹ́ sọ ni wípé nígbà tán máa ka àwọn ọmọ tí bàbá bí, ṣé mọ̀ wípé ọmọ tí ìyàwó yìí bí fún bàbá wọn ò ká mọ́mọ. Wọn ò ká mọ́mọ, wọn ò recognize ẹ̀ wípé ó jẹ́ ọmọ bàbá àwọn. Ó sì ń jẹ́ orúkọ wọn. Ká ní pé àyè gbà mí ni, mi ò bá ṣí ẹ̀rọ lẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ wípé kẹ́ ẹ pè wọlé. Kẹjọ́ kájọ wò ó ìtàn yẹn. Ṣé ogun ló dálẹ̀ ni? Àbí kò ń ṣogun? Nítorí pé ọmọ tó ti mọ̀ wípé bàbá òun rèé tí bàbá sì kú, tó sì mọ̀ pé àwọn ẹ̀gbọ́n òun àbáwọn tó kù fún bàbá wà nílùú òyìnbó, tó wá jẹ́ wípé níjọ́ tó ń sin bàbá, pamphlet tó ń ṣe kò sórúkọ nínú, kò sórúkọ ọmọ nínú, tó túmọ̀ sí wípé kò sógún tó máa pín kan mọ́. Nígbà náà lẹ̀ sin bàbá tó, gbogbo àwọn ọmọ bàbá ṣe kí ni wọ́n kẹ́rù wọn padà sílùú tó ti ń bọ̀.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń try láti prove? Wọn ò tiẹ̀ rò pé tó bá jẹ́ wípé ẹni tó dúró ti bàbá àwọn ni, ó mú bàbá àwọn lọ jẹ bí ẹni, ó wá mú will, ó change ẹ̀, ó dẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, lórí ìtàn yẹn, kí lẹ̀yin kọ́ ńbẹ̀ ni? Kí lẹ kọ́ lórí ìtàn yẹn? Real life story ni o. Òun mo fi ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé o ò bá nǹkan tó bá máa jẹ́ kí onítọ̀hún ṣe fún ẹ, yóò ṣe fún ẹ lójú ayé ẹ. Kó má di pé tí a wá gbé, nítorí kò sí bó ṣe, àfi tó bá rí ọ̀rọ̀ yẹn padà yanjú, òun ló máa máa sọ pé bóyá a máa máa tọ́jú ọmọ yẹn. Bó bá jẹ́ pé bàbá yẹn gangan ló wá lọ, ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fi tọ́ ọmọ kékeré dàgbà? Likewise, ẹ̀yin tí ẹ jẹ́ ìyàwó kẹta, ìyàwó kẹrin, tẹ́ ẹ̀ ń wò pé daddy wa, daddy wa, daddy yín ti ń ra chicken wálé sí oúnjẹ. O ò sọ fún daddy yín wípé kó ṣe property táwọn ọmọ tiẹ̀ máa gbà. Torí tí daddy yín bá máa lọ, tán bá máa lọ, tí wọ́n lọ sọ́dọ̀ bàbá God, kò ní sí wàhálà. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń bímọ ọ̀tá, nígbà tó mọ̀ ipò bímọ síta, o ò ṣe fọ́mọ tó wà níta yẹn ní nǹkan tó máa jẹ. Má jẹ́ kó wálé wá pín will. Èyí tó wà níta yẹn, fún ní nǹkan tó máa jẹ, má jò wálé wá pín will. Torí ibẹ̀ lògùn.